Lọ́kì ọlọ́wà. Lọ́kì ọ.
Ará ilé ọkọ ẹ, ọkùnrin, ọmọdé, àgbà, wàá fẹ́ràn rẹ̀, wàá fẹ́ràn rẹ̀, àrí yóò ní dàrú o. Ọkọ ìyàwó ilé.
Ṣe wọlé wá báyìí lọ́jọ́ òkè, a máa rí yàtọ̀. A máa rí yàtọ̀ nínú ayé Ọlọ́fin, àrí yàtọ̀. Ìbùkún, oore ọ̀fẹ́, àgbàyanu. Ó máa jẹ́ tọlọ́fin náà. Àkókò wọlé, àkáyọ̀ wọlé, àkórè ọ̀fẹ́ wọlé. Ọmọ.
Kí ló wí? Ní ìgbọ́n tó sọ. Òun náà ni mo fi dúró sí ibà náà mo fi dúró. Torí mo ṣe sí ẹ̀ máa ṣe
Táyọ̀ kan ò ní fóun yà, oníkankan yà kan àti ní tiẹ̀ sẹ́yìn.
Bẹ́ẹ̀ orí ẹ̀.
Olóyè, ẹ wá.
Mo wà ní níta àwọn ẹgbẹ́ mi ní gbogbo lọ́ta.